Nigerian police tí ẹ̀ tí wà compromise, mo sì nígbàgbọ́ nínú few policemen pé wọ́n sì ṣòótọ́, a sì ró lóòótọ́ nínú wọn. Ẹ̀yin Nigerian police, there is need to question arákùnrin tí wọ́n ń pè ní Mr. Ben, ọ̀rẹ́ Andrew Amechi. Andrew Amechi, òun ni arákùnrin tí ó jẹ́ pé àání ìwà rẹ̀ dàbí èèyàn tó ń harvest organs. Kí ló ń jẹ́ harvest organs? Òun ni pé ó máa invite àwọn obìnrin, invite àwọn ọmọ kéékèèké, á bisect wọn, á ṣe wọ́n yamayama, á yọ gbogbo nǹkan tó wà valuable nínú ara wọn. Bóyá ó ń tà ní ṣó yé yín? Ìwádìí jẹ́ ká mọ̀ pé nǹkan tó ń ṣe tọ́ka síbẹ̀ yẹn. Máà tí wọ́n wá pè ní bẹ́ẹ̀ yìí, ó wá jẹ́ ọ̀rẹ́, UK ló ń wà lọ́wọ́lọ́wọ́. Máà Amechi Andrew yìí, UK náà ló náà wà tẹ́lẹ̀ tó fi sá kúrò nígbà tí UK gbóná mọ́ pẹ̀lú àwọn atrocities tó ń ṣe, bí kó mọ́ fi tipátipá bóbìnrin sùn, kó mọ́ bá wọn sùn níwájú, kó mọ́ bá wọn sùn lẹ́yìn, kó mọ́ fídíò wọn, kó mọ́ threaten wọn. Tẹ́ bá dẹ̀ rí ọkùnrin, ẹ máa rí fídíò rẹ̀, very gentle, wọ́n kọ́ sójú, wọ́n kọ́ sójú. Gbogbo ẹ̀yin obìnrin, èèyàn tó ṣèkà fún yín kò ní kọ́ sójú ẹ, kò ní kọ́ sójú ẹ. Ẹ ní bìnchìké, ẹ ní wádìí, owó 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 máa flash mọ́ yín lójú ni. Kí ló wá tú gbogbo àṣírí jáde? Òun ni àwọn arábìnrin méjì kan, ìkan Celine, ìkan Afiba. Afiba yẹn ọmọ Ghana ni. So Celine yẹn ló ń bá arákùnrin Andrew yẹn chat. So ìgbà tí iná ti wá wọ̀ tó ti invite ẹ̀ ní sẹ Andrew, ó wá lọ sí profile Celine, ó wá rí lady yẹn, ó wá ní òkè kó bá invite lady yìí so that kí wọ́n jọ wá ṣe kí ni, kí wọ́n jọ wá ṣe enjoyment. Ẹ̀yin obìnrin, ẹ̀ gbọ́ enjoyment. If you like too much enjoyment, àfàìmọ̀ kọ́ mọ̀ ṣe relé fún ẹ. Ó fẹ́ lọ bọ́kùnrin, you understand? Ó bìnchìké, why kẹtẹ máa fi máa lọ bọ́ ọkùnrin, ọkùnrin tó mọ̀ rí? Why not kí wọ́n invite ọkùnrin yẹn over? Invite ọkùnrin yẹn over, because asọ sọ sọ ẹ kì í gbọ́. If you must do, why not invite the man over? Kò ní easy láti penetrate evil ní environment tí wọ́n invite ẹ̀ sí, because region tiẹ̀ ni, ìwọ understand the region yẹn jùlọ. So bí àwọn ọmọ yìí, ẹ máa rí nígbà tí wọ́n ṣe farewell fún àwọn ọ̀rẹ́ wọn, bí wọ́n ṣe lọ nìyẹn. Wọ́n lọ láti Port Harcourt, wọ́n ti kúrò, wọ́n lọ sí Aba. Wọ́n kúrò báyìí, wọn ò gbúrò wọn mọ́. The next time tí wọ́n máa fi gbúrò wọn ni pé bóyá mọ̀ yẹn, you know, a sadist, kò sí nǹkan tó lè ṣe. Ó wá mọ̀ọ́mọ̀ post video online ibi tí wọ́n ti held àwọn ọmọ yẹn captive. At the end of the day, bá a ṣe ń sọ yìí, wọ́n sì ń wá àwọn ọmọ yẹn, wọn ò rí àwọn ọmọ yẹn. So ọ̀rọ̀ náà, wọ́n wá report case yẹn sí police. Bí wọ́n ṣe lọ wá Andrew nìyẹn, tí wọ́n dẹ̀ gbà, tí wọ́n gbà mú, wọ́n gbà mú. Gbogbo search inú ilé ẹ̀, ó fi hàn wọ́n, ó fi hàn public pé he's been doing this. Ọkùnrin yìí lóòótọ́, àwọn ọlọ́pàá dẹ̀ mọ̀ pé ó sá kúrò ní UK ni, wanted criminal ni. Ó dẹ̀ sì ń penetrate evils, ó dẹ̀ ń buy a way out of the evil. Ẹ̀yin tèmi, ẹ gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ ẹ gbọ́ ìyálàyẹ ọ̀rọ̀ lẹ́nu ọ̀rẹ́. Kò í ṣe pé ọ̀rẹ́ rẹ̀ mọ̀ọ́mọ̀ tú àṣírí rẹ̀ bẹ̀ǹgbà tó fi dàbí ẹni pé àwọn èèyàn ti ń tọ́ka sí ọ̀rẹ́ yẹn pé arrest him, arrest him, arrest him, pé ó mọ a lot. Ó dàbí ẹni pé wọ́n yọjọ́ ń ṣiṣẹ́ ibi yìí ni, because báwo ni aṣebi ṣe máa máa sọ fún ẹ pé àmọ́ ń ṣebi lọ́wọ́lọ́wọ́ tí wàá sì dákẹ́? Ẹyọjọ́ ń ṣe náà ni, ẹyọjọ́ ń ṣe náà ni. Ó mọ̀ pọ́nrẹ́ rẹ̀ ìkà ni, ó dẹ̀ dákẹ́ síbẹ̀, ó report ẹ̀ pé ẹni yìí o, ó ń ṣèkà o. At the end of the day, màá wá mọ, màá wá wo bí ọkùnrin ò ṣe ní kó bá Ben báyìí, màá wá mọ bí ò ṣe ní kó bá Ben. So bí wọ́n ṣàṣe sọ pé wọ́n transfer case yẹn, wọ́n transfer ẹ̀ kúrò ní Aba, or is it Abia, one of those states. Wọ́n gbé lọ, wọ́n transfer ẹ̀ lọ sí Abuja pàtó wọ́n ti arrest man yẹn. Ibi tí mo sọ, tí wọ́n fi sọ, tí mo fi sọ wípé wọ́n ní àwọn ọlọ́pàá ti wà compromise. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ ẹ̀ bí wọ́n ṣe ń gbé man yìí lọ, bí àwọn ọlọ́pàá ṣe ń gbowó lọ́wọ́ ẹ̀, bí wọ́n ṣe tó yẹ kí wọ́n gbé lọ sí Abuja straight, bí wọ́n ṣe ń ya káàkiri hòtẹ́ẹ̀lì, bí wọ́n ṣe ń ya káàkiri àti police. Bí man yìí, ó sọ fún ọ̀rẹ́ ẹ̀ kan kan, ọ̀rẹ́ ẹ̀, this same ọ̀rẹ́ ẹ̀, ó lóun máa sá. Ìgbà tó di àárín kan, ọ̀rẹ́ yẹn sọ fún pé òun kó má sá. Ó lóun sọ fún pé kó má sá. At the end of the day, at the end of the day, wọn ò tí ì mọ ibi táwọn girls yìí wà o. The next story tí wọ́n máa gbọ́ after àgbà tí ó sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé òun máa sá, òun ni àwọn police wá sọ wípé ẹ̀ ẹ̀ wọ́n exchange handle ìbọn, wọ́n exchange ẹ̀, ibẹ̀ ni ìbọn ti bá a tó ti pa á, pé àwọn vigilante táwọn ń bọ̀, àwọn vigilante làwọn encounter. Ọ̀rọ̀ yẹn ò clear pẹ̀lú àwọn police ní àwọn community, àwọn public people. Wọ́n á wò pé, ah ah, irú ọ̀rọ̀ wo tí ò clear wo lélẹ̀? Ẹ̀ ń gbé yẹn bọ̀ láti odidi ilẹ̀ Ìgbò, ẹ̀ ń gbé lọ sílẹ̀ Haúsá, Àbújá àbí North Central mo fẹ́ sọ. Ẹ lọ straight, kẹ́ mọ́ lọ straight.
Wọ́n ní wọ́n wá gba ti Benin. Ìkan nínú àwọn police yẹn sọ pé òun fẹ́ rí ìyàwó òun. Wọ́n ṣàṣe rádaràda lójú ọ̀nà títí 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 tí arákùnrin yẹn wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ arúgbó ń ṣe fídíò. Wọ́n sọ, according to ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ yẹn sọ pé èèyàn tí wọ́n arrest tó ní time láti ṣe fídíò, tó ní time láti call, tó ní time láti mú ìbọn, tó ní time láti máa sọ pé òun sá lọ. So ó show pé kò tiẹ̀ òun nìkan wọ́n arrest ẹ̀, inú mọ́tò ló wà, òun nìkan ló dẹ̀ wà nínú mọ́tò. Ọ̀rẹ́ yẹn confirm ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ yẹn sell out ni. Kò dàbí pé ọ̀rẹ́ rẹ̀ ń sell out. Ó ti di túláàsì kó jẹ́wọ́ nǹkan tó mọ̀ lórí arákùnrin Andrew. Otherwise, àwọn èèyàn ó tẹ̀ mọ̀ ẹ́ pé òun náà apààyàn ló náà. Wọ́n ní, "Show me your friend, let me know who you are." Èèyàn tó ń já gbogbo organs èèyàn gbà, òun ni ọ̀rẹ́ tiẹ̀, ìwọ sì mọ̀ sí dákẹ́. Definitely ẹ̀ ṣiṣẹ́ kan náà ni. So Mr. Ben, wọ́n need láti question ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tó wà detailed, tó wà detailed, but is in English, tó wà detailed. Mo ò sì rí àwọn ọmọ yẹn o. So ìkan nínú one of these activists tó ń ṣe kind of blogging, ó appear nínú life of Mr. tí ẹ máa tún máa wò again, Daddy Freeze àti ti Adétóun. Òun ló wá lọ àgbègbè ilé Andrew, ló wá discover body kan pẹ̀lú cutting tó similar sí ti ilé Andrew. Wọ́n ní body yẹn, yín tèmi, wọ́n ní kò lórí, kò ní àwọn, kò lọ́wọ́, kò ní àwọn vital part, but wọn ò sure bóyá one of the girls tí wọ́n wá yìí ni. Eh? Like seriously, àwọn police wọ́n mọ̀ pé lóyè báyìí wà committee, wọ́n dẹ̀ dúró tí tó fi fẹ́ pa gbogbo àwọn èèyàn tán. Wọ́n dẹ̀ sọ wípé máa yìí, even from young, kò ní nice record, criminal record ni, like somebody that is a sadist that loves doing irú ìwà ìkà báyìí. Ẹ̀yin tèmi, ibi tí ọ̀rọ̀ yẹn wá parí sí kọ́ leléyìí o. So wọ́n wá ní mo ti débi pé wọ́n wá nígbà tí wọ́n ń gbé lọ, wọ́n yẹn ti sọ fún ọ̀rẹ́ pé òun máa sá lọ. Ọ̀rẹ́ rẹ̀ sọ pé òun sọ fún pé rárá o, gbogbo ọ̀rọ̀ yìí, ilẹ̀ wa yìí náà ni, ilẹ̀ wa yìí náà ni gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ wá sọ fún pé òun á sọ fún láti ìlú èbó tó ń wá yẹn pé kó má sá o, kó má sá o. But the next thing táwọn ọlọ́pàá máa sọ ni pé ó ti kú, pé ìgbà táwọn ń lọ, ẹ gbọ́, police encounter vigilante. Police ò lè sọ fún vigilante pé àwọn police ni wọ́n, kí wọ́n show ID card wọn. Báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní encounter, struggle, fight, tó fi wá di pé arákùnrin tó jẹ́ pé àwọn ọmọ méjì wà ní sàkání ẹ̀, tó yẹ kó fi mú ba òfin, kí ló dé tí wọ́n fi sọ pé ó kú without evidence? Ẹ́ ó dé, àwọn ọmọ méjì yìí, wọn ò dẹ̀ sure bí táwọn ọmọ méjì yìí wà. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé bí wọ́n ti kú, but body tí Harrison yẹn tó fine, wọn ò sure èwo nínú àwọn girls ni. Wọn ò sure, maybe they are the one or not, wọn ò sure. Ẹ̀yin obìnrin, ẹ wà careful. Kí ló dé náà? Kí ló dé? Ẹ̀yin ẹ worú yẹn, sadist. Wọ́n lé, ó sákò ní UK ni, ó wá rí ilẹ̀ bà sí, that is to say Nàìjíríà ló lófin nìyẹn, ló wá bẹ̀rẹ̀ sí ní penetrate. Wọ́n wá sọ pé ó ti kú. But meanwhile, Mr. Harrison yẹn, ó jẹ́ ká mọ̀ nínú one of the life pé just few days tó yẹ kó tí incident yẹn ṣẹlẹ̀, ó transfer owó ńlá, more, even more than 100 million, ó transfer ẹ̀ sí lady kan. Ló fi dàbí ẹni pé question mark, possibility wà pé ó sá lọ ni, pé bó ṣe sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé ó máa sá yẹn, ó possible kó sá lọ. But àwọn pólísì wọ́n sọ pé ó ti kú. Although Harrison yẹn, a ò rí face man yẹn o. Ó lọ sí mọ́ṣúárì, ó fi mọ́tò man yẹn hàn wá, gbogbo bullet sọ gbogbo ẹ̀yẹn. Ó ní man yẹn, àwọn rí ní mọ́ṣúárì pé òun ni pé ó ti kú, pé Harrison yẹn ti kú, ẹ̀ sorry, pé Andrew yẹn ti kú. Harrison ni èyí tó ń lọ káàkiri, tó ń ṣakitiyan, tó lọ rí lifeless body tí wọ́n ti dismantle, tó ti wà decompose. Ẹ̀hẹ́, òun ló lọ again tí ó lọ sí mọ́ṣúárì, tó lọ ń show face, pé òun show face sí àwọn family àwọn missing ladies yìí, but àwọn ò rí face. So kò séyàn tó lè confirm like from the public pé ojú Andrew ni àbí ojú Andrew kọ́. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ náà pọ̀. So nísìnyí báyìí, ìdí ẹ̀ pàtàkì again tẹ́ máa wò ó bẹ́ẹ̀, jẹ́ kí n explain ìdí ẹ̀ pàtàkì again tí ó fi dàbí ẹni pé ó di túláàsì kí wọ́n call bẹ́ẹ̀ni yìí, ọ̀rẹ́ Andrew yìí, fún questioning. Ẹ̀yin police alálùbáríkà, òun ni pé arábìnrin kan wà tí Andrew ti mú rí, tó ti invite rí, tó ti ṣí yamayama rí, tó ti ṣe ṣègeṣège rí, tó dẹ̀ ń fídíò ẹ̀. So nínú conversation Rachel, òun escape o, Rachel escape. Ó ní conversation Andrew ni pé gbogbo videos tí òun take yẹn, òun máa send ẹ̀ sí ọ̀rẹ́ òun blogger. Girl yẹn wá discover pé bẹ́ẹ̀ ni yìí ló send ẹ̀ sí Nigerian police. Ọ̀rọ̀ lélẹ́yìí o, ọ̀rọ̀ lélẹ́yìí o. And ó stand bí ẹni pé ẹ báwọn ṣe fẹ́ sọ pé wọ́n fẹ́ arrest ọ, ó stand bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ olè, olè náà ni. Ma lady yẹn ń béèrè pé why is it that ó ń ṣèkà fún un, ó dẹ̀ ń show, ó dẹ̀ ń transfer video yẹn sí ẹ? Irú èèyàn wo ni wọ́n jẹ́? She needs to know pé òun ò bẹ̀rù mọ́ nísìn. So ẹ̀yin tèmi, bí gbogbo ìrìn àjò yẹn ṣe wá rìn, màá fast forward ẹ̀ tẹ́lẹ̀. Yes, ẹ máa gbọ́ lẹ́nu ọ̀rẹ́ ẹ̀ gangan, ẹ dẹ̀ máa gbọ́ lẹ́nu obìnrin yẹn náà. Lot of evidence tó tọ́ka sí pé man yìí Is a real èèyàn ọ̀daràn burúkú burúkú. Ó wà bẹ̀mí ní orí ọ̀fẹ́ láti fi show yín ju méjì yìí lọ. Lady Rachel yìí, ó accuse Ben pé òun náà ara Andrew ni. Andrew ṣe lè máa ṣèkà. Gbogbo iṣẹ́ tí Andrew ń ṣe ní burúkú, ó ń send their videos yẹn sí ọ̀rẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni, tí evidence dẹ̀ wà. Ọmọ yẹn dẹ̀ ń béèrè pé, "Why? I need to know why he must send all those videos to you. I need to know." Orí ọ̀rọ̀ sọ. Nigeria Police, ṣé bí yà ṣe máa máa jẹ wá lọ lélẹ̀? Ẹ̀yin tèmi, this is On Point by Two, using my words for others. So ẹ ní sùúrù, ẹ gbọ́ fídíò yẹn. Ẹ̀yin tèmi, ta ló fẹ́ defend wa? Ta ló fẹ́ defend wa? Ẹ fa ọmọ yín létí fà. If o fẹ́ ṣolóṣó, o fẹ́ gbéjà, iṣẹ́ rẹ nìyẹn, business ẹ nìyẹn. O pàdé yẹn lórí Facebook, má wá wọn lọ, jẹ́ kí wọ́n wá. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Bye for now. Police, ẹ help wa. Irú police wo ni tiẹ̀? Irú police wo ni tiẹ̀? Èmi believe pé àwọn police dáadáa ṣì wà. Irú èwo ni tiẹ̀? This is On Point. Bye for now.
Guys have had me in the last few days fuming. Yesterday, I came out, I'm like, Nigerian police is hiding something. They never show us the body. I tagged Harrison and I told you guys to go and tag. That was yesterday morning. It was me, first of all and foremost. Let's make it clear. At Just Adetun, my sister, it was me that brought this case to the limelight. Harrison started it. It was me who carried my phone in London when I was in the car with Just Adetun, and I show her for the first time this situation. She opened her mouth. She was shocked. I'm like, "Do you know this person is my friend? He's from this town here that we live." He said, "No." I said, "Yes." So I told her everything. Just Adetun watched the video on Harrison's page. And I told Just Adetun what I know. Because when I was watching Harrison, I know Harrison was struggling to gather facts. It was me. So before you begin to send your judgment, know what I did to make sure this case come to limelight. Just Adetun put her status as Agrigri One of Africa, and the story went boom. The story went boom, and I was happy about it. Bloggers begin to push it. Linda Ikeji took it. Gospel Mail took it. And all the big bloggers begin to took it. We're happy. If Just Adetun asks me any content that I know I can give to her, I give it to her. And Harrison begin work. But my problem, even when Harrison was doing all that effort, I said, this is not Harrison's responsibility. Because me, I know what a police is supposed to be. But Harrison as an individual took it upon himself because the community that we are in, the police don't fail us. Police don't fail us. Say, two people pie, you catch this man for 1 month, you dey play with him, they collect him money. You dey play with him, they collect him money, they collect him money, forget about the investigation of that people. Forget about the polite of those young women. They lie for am. I get am fear fact here. And they are still lying for Harrison. They are still lying to Harrison. And Harrison, I understand you. It's not everything you go put your mouth. You dey Naija, they go do you Very Dark Man. They go do you Very Dark Man. If I dey Naija now, they for do me Very Dark Man. Because those people, their head no correct. They fit just come your house, come carry you. Make one petition, they go go lock you up. Come and carry me from UK. Come and carry me from UK. Tell Interpol, tell anybody, make they come carry me from UK. Me and una no dey operate the same level. My brain no dey operate the same level with una. My level no dey with una level. So una police dey see me from behind. They follow Andrew case for 2 weeks, lock this guy up inside cell. They no do one investigation. They no arrest him chef. They no arrest him driver. They no arrest anybody. They no carry out search of that community and the house. They dey collect money. The guy dey pay them money. The guy dey pay them money. Make I tell una, on the 20 something, the 22nd or so, my guy was released from Umuahia. As soon as he released, after he paid 1.5 million to bail himself, to bail himself because the police told him that this is case of self-kidnap. As soon as they release him, another team appeared. They say they are from Abuja. They have received a petition that Andrew must leave, must come to Nigeria. See, I don't want somebody to distract me. If your brain, this, well, I don't know whatever is your name. If you are in a, let me just block one person wey no understand wetin I dey talk. I go block your mama. Go and comment somewhere else. If you no wan hear, just carry your head dey go. And if you get a charge and bail recharge card wey you want take make a fast comment, be careful because I'll block you. I have never seen anything against Harrison. Harrison has done absolutely godly work. Harrison has done unbelievable work. Harrison has done fantastic job, and I thank him for this. But the bigger picture is being hidden. Una no wan look am because emotion dey carry people. And this team of people, this team of people wey dey call themselves FC, Very Dark Man FC, Wizkid FC. If I catch anybody dey call me, dey call himself my FC, I block you. I don't need FC. I need people wey dey rational, wey dey reason, wey dey think.
Because if you dey do FC now, una go push person, the person no go fit talk in mind. You no go fit talk the truth. You go come dey lie for una because una dey do FC. I don't need FC. So make I go back to the matter. The guy did everything possible for him to be locked up. Numerous cases. I dey tell una the story of one of him incident in Port Harcourt where him dey knack the PRO of the case wey they supposed to dey jail am for. He dey knack am. He dey knack the PRO of the case. The PRO regularly visit to get knacked. So the guy now carry himself. They go. The police come release am. Carry am come. Another team appear. This team wey follow Harrison go Port Harcourt. Na the same team. The boss of that team, I go read you in message, I go show you in video, everything there with Andrew. When Harrison dey talk yesterday night, after I called Harrison out, na me call Harrison, I say, "Harrison, I respect what you do. You are the one that broke the news to Nigerians that you have seen the picture of this guy, confirm pie." And on that live video we did, the first live video we did, I told you what the guy was wearing on that day. I said the guy was wearing black top. I'm in the UK, so I wouldn't have been there to know the clothes he's wearing if I did not see him face to face. I said the guy was wearing black top with a red stripe here and with Boss, Hugo Boss written. That is the clothes, that is the day. You dey see him? That is Andrew in his own car. Does it look changed to you? That is his glasses. I told you guys he was wearing a glasses.
Don't have a clue about that one.
Then you shouldn't be defending him. You shouldn't.
Eh?
You shouldn't.
I don't know. You don't do that. As far as I'm concerned, I'm not gonna come here and start telling you what I don't know about.
All right.
What I don't know.
Okay.
And, okay, and secondly, you have my video. Like, you have my.
Can you? Hello?
Yes.
Daddy Freeze.
Yes.
Mr. Ben, there's a video you have in your phone. This is the girl. You have that video in your phone.
You have my video. And that's the video I sent to my boyfriend.
You have this
How come Andrew sent that video to you? Tell me.
I can send that video to you. You have that
video. The video? Hold on. Is it what? What's your name?
My name is Rachel.
You are the Rachel. Do you know a girl called Amaka?
It was when I posted Andrew. Amaka saw the post.
that Amaka Reached out to you.
Yes, she reached out to me. I was like, this same person invited me. I was the one that saved Amaka. It was when I posted, the friends were sharing the pictures. When I knew what happened, I chatted some few bloggers. I chatted Very Dark Man. I chatted this blogger with some other, but they did not respond to me. I was not looking out for myself. I was just trying to save others, but everyone ignored me. I was just fighting this battle alone, just me and my God.
That video, okay, Harrison, that video I showed to I just Adotun. Is that the video? That is the video. That is the young lady there.
That, yeah, that video, that one, that video.
That video, Andrew sent that video on the, when did they travel to Abuja? When they were Well, when
on 23rd.
See, sorry, let me cut you short. I'm not sure he sent that video that day because Andrew sent a message to my mom.
No, that
Andrew sent when I was posting Someone was giving Information from my contacts.
That was video. You can go challenge it anywhere.
And
That was the day He sent the video with a verifiable thought.
Sorry? I am not sure that was they sent that because Andrew threatened me that he has a blogger friend.
And I'm not gonna
I'm just saying this now. I'm not scared of anybody again. He said he's going to disgrace me and my family. Meaning Andrew sent so many things about me, even when he was forcing me before my God got it, my this thing came out. He was recording everything. I was sending to one person, and I believe that person is you. You are the person he was sending all those things to. And why is he sending those videos to you? Why?
I can understand your frustration. Yeah, that's the question you should be asking because he sent that video. He sent the video. Listen, please. Listen, please. I know this is a very disturbing situation.
I'm listening.
He sent the video on the day because when that situation come up, did you? He said he took his watch. This guy took my watch and jumped. I'm like, I don't know what you're talking about.
Same accusation.
Then he sent the video. Yes, that's what he said.
Same accusation. He accused that girl he threw from stairs.
Yes. He said you sent. He said you took his wristwatch, his Rolex watch.
Okay.
But why is Andrew telling you all these things?
That this guy came and stole my Rolex watch.
Tell me why he's telling you, like, why he's giving you all this information.
He said, he said,
Now, let me ask you a question. My darling sister, what's your name?
As you say.
Hold on, guys.
As you say.
My name is Okay.
Let me ask the lady a question.
My name is Rachel.
Your name
Okay.
Rachel.
Rachel.
Daddy Freeze.